Má fọwọ́ kàn wọ́n.
Mr. King, jẹ́ ká gbé wọn.
Zainab, ṣé o mọ̀ pé wárápá ló ń ṣe ọ̀gá ni?
Yé, wárápá.
Kò yẹ ṣe má ṣe wọ́n. Ó ti ń ṣe wọ́n ti pẹ́. In fact, bó ṣe wà yẹn, bọ́n ṣe máa wà nìyẹn. Ó dìgbà tára wọn bá balẹ̀ kan tó dìde sókè. Má fọwọ́ kàn wọ́n.
Ṣé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe wọn ni àbó ti pẹ́?
Wo, ó ti ń ṣe ọ̀gá tipẹ́ o. In fact, wọ́n ti run owó lé wọn lórí, àmọ́ kò sí ìpadà kan rárá rárá rárá.
O Zainab, àfi k'Ọlọ́run gbàkóso lórí ọ̀gá ni. Kò síbi tí wọ́n ti gbé wọn dé, wọ́n ti náwó náwó náwó, ṣùgbọ́n gbogbo owó wọn náà, wàhálà wọn pàbó ló padà já sí.
Ó mà ṣe o. Yé yé yé, mo gbé kí ni tí fi ṣọ̀gá? Ṣé dèrí nǹkan kékeré báyìí ni oògùn ẹ o.
Oògùn kí ni?
Oògùn wárápá.
Ó fọ́ ni oògùn wárápá.
Ẹ Bọ́lá.
Yes.
Ìwọ lọ get omi ready, tí ara wọn bá balẹ̀ ká lè fi clean up fún wọn.
All right.
Ẹ lọ ṣe.
Oh.
Ewé awárá rèé o, òun ló kọ́kọ́ fi tẹ́lẹ̀. Àfòmọ́ làpálàpá funfun rèé, òun ló fi ṣìkejì. Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀ wípé àfòmọ́ ò lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò lẹ́sẹ̀, tí fi ṣògo lórí gbogbo igi. Bí àfòmọ́ ṣe jẹ́ lára igi, bẹ́ẹ̀ ni wárápá jẹ́ lára ọmọ ènìyàn. Obì àbàtà rèé, òun ló fi ṣìkẹta. Lẹ́yìn ìgbà náà, ó wàá mú ewé agùnmọ̀nà, òun ló fi bo obì àbàtà ọ̀hún. Lẹ́yìn ìgbà tó o bá fi bò tán, ó wàá sọ fún ẹni tí wárápá ń ṣe pé kó sorí àwo ọ̀hún kodò.
Ẹ dojú ẹ̀ bolẹ̀. Ẹ dojú ẹ̀ délẹ̀.
Kó má dà mí.
Tó bá sorí rẹ̀ kodò tán, ní kó mú ọwọ́ àlàáfíà rẹ̀ kí ó fi wó àwo náà wómú wómú wómú.
Ẹ fi ọwọ́ àlàáfíà yín lù fún. Ẹ lù fún.
Wọ́n ní kò lù.
Lẹ́yìn ìgbà tó bá wo tán, kí wọ́n wá mú obì àbàtà tí ń bẹ láàrin rẹ̀ kó o là á, kó o wá mú awẹ́ kan níbẹ̀ kó o fi sí lẹ́nu, ní kó pa ẹnu dé mọ́. Tó bá pa ẹnu dé mọ́, nígbà tó bá ń jẹ lọ́wọ́, ìwọ mọ̀ á wí báyìí wípé agùnmọ̀nà kan kì í gungi dórí.
Agùnmọ̀nà kan kì í gungi dórí.
Wárápá ò tún gorí ẹ̀mí onítọ̀hún mọ́.
Wárápá ò tún gorí ẹ̀mí yín mọ́ láéláé. Ẹ máa jẹ.
Ọkọ mi pẹ̀lẹ́. Báwo ni? Pẹ̀lẹ́. Ṣàánú.
Kí ló dé?
Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o, má má jáyé mú mi o. Mo gba èmi dé, kọ́ máa ráyè má pọ́n mi lójú. Bọ́lọ́run bá mi ṣeré, ènìyàn àgọ̀ wọ́n sọ pé ibi ni o. Ọlọ́run ló gbọ́n, ibi báwọn ọkọ̀ yìí gbà mí sí. Ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkún ọrùn, ọ̀tọ̀ ṣàlẹ̀ ẹ̀gbà ọwọ́. Èyíkéyìí tó lè jẹ́ o, kó má ṣe mí ní jàmbá. Ẹlẹ́dùwà tó nírèpín kan mi, ẹ̀gbà ọwọ́. Ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkún ọrùn, ọ̀tọ̀ ṣàlẹ̀ ẹ̀gbà ọwọ́. Èyíkéyìí tó lè jẹ́ o, kó.
Ó má ṣe mí ní jàǹbá. Ẹlẹ́dùwà tó nírèpín kan mi, ẹ̀gbà ọwọ́. Ilé ayé ò péjì, Èdùwà tó láyé ń lọ lọ́run. Òpin sábàbí fẹ́ dá ọ̀tọ̀ọ̀tọ̀, ó fi kòǹgẹ́ sókèlè sí i. Bó ti nífẹ̀ẹ́ kó wá, ọjọ́ ire ènìyàn òun ló mọ̀. Àsìkò tó bá yẹ fún gbà mí o, má jẹ́ ń jẹ lọ bí adìyẹ oko. Ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkún ọrùn, ọ̀tọ̀ ṣálẹ̀ ẹ̀gbà ọwọ́. Èyíkéyìí tó lè jẹ́ o, kó má ṣe mí ní jàǹbá. Ẹlẹ́dùwà tó nírèpín kan mi, ẹ̀gbà ọwọ́. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o, má má jáyé mú mi o. Mo gba èmi dé, kọ́ aráyé má pọ́n mi lójú. Bọ́lọ́run bá mi ṣeré, ènìyàn àgọ́ wọn sọ pé ibi ni o. Ọlọ́run ló gbọ́n, ibi báwọn ọkọ̀ yìí gbà mí sí. Ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkún ọrùn, ọ̀tọ̀ ṣálẹ̀ ẹ̀gbà ọwọ́. Èyíkéyìí tó lè jẹ́ o, kó má ṣe mí ní jàǹbá. Ẹlẹ́dùwà tó nírèpín kan mi, ẹ̀gbà ọwọ́. Ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkún ọrùn, ọ̀tọ̀ ṣálẹ̀ ẹ̀gbà ọwọ́. Èyíkéyìí tó lè jẹ́ o, kó má ṣe mí ní jàǹbá. Ẹlẹ́dùwà tó nírèpín kan mi, ẹ̀gbà ọwọ́.
Mr. Tìmílẹ́yìn, result test yẹn fi hàn wá pé kò sí nǹkan tó lè fa àìrọ́mọbí lára yín. Kò dẹ̀ sí àìsàn kankan lára yín tàbí lára ìyàwó yín.
Ẹ bọ̀ dókítà, kí ló wá lè fà á? Eléyìí ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí màá ṣe test yẹn fún wa. Same result ló ń jáde. Kò dé conceive.
Ẹ wo Mr. and Mrs. Tìmílẹ́yìn, àdúrà ni kẹ́ máa lọ gbà o. Torí àti dọlọ́mọláyé kò sí lọ́wọ́ ẹ̀dá kankan àfi lọ́wọ́ Ọlọ́run ọba. But special advice tí mo máa fún yín ni pé kẹ́ bá ìyàwó yín sọ̀rọ̀, kó yé ronú. Ìrònú ò ní ṣe nǹkan tó dáa sí wọn lára o. Ẹ wo madam, ẹ yé ronú. Tí ronú bá pọ̀ jù, ó máa fa àìsàn sí yín lára ni. Ṣé ti gbọ́?
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀? Ṣó gbọ́ Zainab?
Ẹ ṣé, dókítà.
Ẹ take care. Kẹ́lẹ́ ní nice day.
Má ṣe mí ládòdò láláì pọ́n mi o. Bàbá gbọ́ o. Má ṣe mí ọ̀làgàn, mo mi bẹ́ ọ yé. Bàbá gbọ́ tèmi. Kí má jọ ọ̀gẹ̀dẹ̀ tó gbọ́dọ̀ lọ yàgàn. Jọ̀wọ́ yóò jẹ́ orí tèmi gbẹ́jọ́ kí n lè pè ránṣẹ́. Yeah. Má ṣe mí ládòdò láláì pọ́n mi o. Bàbá gbọ́ o. Má ṣe mí ọ̀làgàn, mo mi bẹ́ ọ yé. Bàbá gbọ́ tèmi. Kí má jọyè ọ̀gẹ̀dẹ̀ tó gbọ́dọ̀ lọ yàgàn. Jọ̀wọ́ yóò jẹ́ orí tèmi gbẹ́jọ́ kí n lè pè ránṣẹ́. Yeah, o.
Ẹ káàbọ̀. Ìmílẹ̀, káàbọ̀. Ilẹ̀ bá bọ̀ bí tẹ̀.
Dókítà ní kò sóhun aburú kan tó ṣokùnfà àìrọ́mọbí èmi àti Zainab.
Wọ́n ní ò sárùn lára Zainab.
Nǹkan tí dókítà sọ nìyẹn. Wọ́n ní kò sárùn lára Zainab, kò sárùn lára èmi náà. Wọ́n ní ká ṣáà nígbàgbọ́ nínú Ọlọ́run pé ká máa gbàdúrà.
Bàbá mú gbà. Wọ́n bá ń tàn ẹ́ jẹ́ má tàn rẹ̀. Kò sárùn lára Zainab, ìgbéyàwó ọdún 4 tí ò sọmọ nú ẹ̀. Tìmílẹ́yìn, Ó jẹ́ ronú ẹ wò.
Mummy, kò sẹ́ni tó ń ṣọmọ lẹ́yìn Ọlọ́run. A ní kí jẹ́ ká fìgbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run, ká dẹ̀ máa gbàdúrà.
Èmi gbà pé Ọlọ́run ló ń ṣọmọ, àmọ́ retí pípẹ́ mọ́kàn ṣàárẹ̀. Ẹ mọ́ lọ àfẹ́ lọ ẹni ká máa dísà. Àbí wà àti akọ ajá tó gbé sílé tó ń pè níyàwó tẹ́ bá tọra yín ẹ lè tán èmi o.
Ẹ ṣe má pariwo, ẹ ti ń pariwo.
Tìmílẹ́yìn máa pariwo. Ṣé bí wọ́n ní kò dirú kò digba fún mi ni? Ọ̀nà wo ló fẹ́ gbà dirú digba báyìí o? Pẹ̀lú ejò orí àpáta tó gbé dání tó pè níyàwó yìí o.
Mummy, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa sọ bẹ́ẹ̀ bí ìṣe ní sọ bẹ́ẹ̀. Tẹ́mi ò bá bí wọ́n kó yàn kó yanjú, kí ló fẹ́ jókòó tì? Ẹ̀ẹ́ ogún tiẹ̀ ló wá jókòó tì, kó ra góòlù kó ra aṣọ. Ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi, èmi ò wá nígbà fún. Wò mí, ṣé bí èmi ò kúkú mọ bí tó ti rí àkúdà àyà gbé wá. Bẹ́ẹ̀ ni, ààrẹ gbọ́n, ààrẹ àbúrò kò béèrè ẹ̀, òun nìkan ní gbúndúkú. Àtúgbàdúrà fún kóró ọmọ kó fi ṣìkejì ara ó lóun ò fọmọ.
Ẹ but mummy, ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ìyẹn kọ́ ló máa jẹ́ ká bímọ? A ní kí ẹ jẹ́ ká tẹra màdúrà. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí kọ́ ló máa fún wa lọ́mọ.
Èmi ò lé mi ò gbàdúrà, ìwọ ló jẹ́ kádùrà mi gbà tì mí lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ìwọ ni. Àní kò fi Zainab sáyé ẹ̀ fi síbẹ̀ kí wọ́n bá mi wá obìnrin mi kò fẹ́ kó bímọ fún mi. Ẹ ṣé wo mọ̀ pé tó wá yẹ̀ wá gbé ló gbé yẹn, bó bá ti gbé báàgì kò kúkú ságàn lẹ́kọ̀ọ́, báàbá pọn báàgì wọn á pọn ọmọ bọ́ọ̀sì rọmọ kan ó kù sí wọn lọ́wọ́. Tèmi ni kò gbọ́ o, dá mi lóhùn tí mò ń bẹ̀ sọ o, wá ìyàwó mi o.
It's okay, it's okay. Ẹ jẹ́ ká take it easy, please.
Wá ìyàwó mi kíá o.
It's okay, mo ti gbọ́. Take it easy.
Take it easy, take it easy, take it easy. Tó máa wí náà nìyẹn tí ilẹ̀ bá ti ṣú, ilẹ̀ tí ń ṣú lọ, ìlẹ́yìn, ilẹ̀ tí ń ṣú, ilẹ̀ tí ń ṣú bí ó bá. Máa torí ẹbí kọ́ ní kó lè gbọ́ ni mo ṣe ń sọ̀rọ̀, mo yọ sọ ni, èmi ò yọ sọ, mo fẹ́ kó gbọ́, mo fẹ́ kó gbọ́ gan ni mo ṣe ń sọ, kó gbọ́. Apọ̀ báàgì máa pọ̀ mọ́, abunú òpònú, àfi góòlù àtàṣọ wọ́n fi ṣe ni bí ẹni tó dájọ́ fún pé ọ̀la ló máa kú o, ṣáà máa lo ṣọ, máa lo góòlù, máa lo ṣọ, máa lo góòlù. Abunú wa ní kébì take it easy, take it easy.
Má ṣe mí ládòdò aláìpọ́n mi o.
Easy kọ́, ìsinmi.
Bàbá gbọ́ o. Má ṣe mí ọ̀làgàn mọ́ mi bẹ́ẹ̀ ọ̀yẹ́. Bàbá gbọ́ tèmi. Kí má jọyè ọ̀gẹ̀dẹ̀ tó gbọ́dọ̀ lọ yàgàn. Jọ̀wọ́ yẹ o. Jẹ́ n rí tèmi gbẹ́jọ́ kí n lè pè ránṣẹ́.
Báwo dé?
Yeah.
Mo wà okay.
Ọ̀gá ò look bad rárá.
Ó ṣe. Aṣọ mi ńkọ́, àti pé style wo ló bá mi fi rán?
Aṣọ wo ló tún béèrè? Mo ti ní kọ́ mọ́ mo lọlé fún ẹ, ó dẹ̀ ní mọ́mí ọkọ ẹ̀ lòún bá lé sóun drop ẹ̀ fún wọn.
Ah, oh my God. Ó bá ti sọ fún mi pé tí wọ́n bá bá mi kó má gbàṣọ fún mọ́mí.
Zainab, kí ló lè tó yẹn? Kọ́ má gbàṣọ fún mọ́mí.
Wo ọ̀rẹ́ mi àti ìyá yẹn, ó dàbí ọ̀rọ̀ olóńgbò àti èkúté la jọ ń ṣe nílé. Ọ̀rọ̀ wo ògùn rárá lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ mọ́.
Kí ló fẹ́ fà yẹn? Kí ló ṣe fún mọ́mí?
Mi kúkú ṣe nǹkan kan fún wọn. Ọ̀rọ̀ àìrọ́mọbí yìí náà ló ń bá mi fà. Gbogbo ọ̀nà pátápátá náà fi ń bá mi ṣọ̀tá pé kí n ṣáà jáde nílé Tìmílẹ́yìn ni o, kó fẹ́ ìyàwó mi o, kó lè bímọ fún un. Ṣé mo pé tọ́rọ̀ bá dẹ̀ ti rí báyìí, ojúlọ́lá kan fi ń ṣọ́rí ni. Torí bẹ́ẹ̀ nínú mi ò ṣe dùn pé ó tún lọ gbàṣọ mi fún wọn.
Ó lágbára o. Mi ò mọ. Kí ló wá lè tó yìí nítorí Ọlọ́run?
Ǹlẹ́, káàbọ̀.
Yes.
Wọ́n gbé aṣọ kan wá fún mi látànà, wọ́n ní kí n gbé fún ẹ, ó wà ní ilé.
Ah, mọ́mí ẹ ṣé, ẹ ṣé mà.
Wá ń bí. Inú ẹ dùn sí, òun rẹ́rìn pé wọ́n ní kí n gbàṣọ fún ẹ. Gbọ́nà ìwọ tiẹ̀ lérò tó ń rò ní. Lẹ́yìn pé kó raṣọ, kó ra góòlù, kó jáde kiri. Ẹ Zainabu àbí kí náà porúkọ ẹ, wo ojú mi méjèèjì dáadáa. Sórí ọmọ tèmi Tìmílẹ́yìn, èmi máa fẹ́ ìyàwó fún un tó dẹ̀ máa bímọ tí máa gbé ọmọ ẹ̀ jó. Torí pé ọ̀rọ̀ ò tiẹ̀ wá yé mi.
Ààrẹ bí ẹ, àrà rẹ, ààrẹ èèyàn kankan pẹ̀lú ẹ, kó o dẹ̀ tún gbìyànjú kó bí ọmọ, kó fi ṣìkejì ara, kó má dá wà lásán. Onírọ́ oláfàṣọ àfi góòlù n tó wá ṣe ń lè tì mí lẹ́yìn nìyẹn. Èmi náà ò bẹ́ẹ̀ dúró wò mí, èní araṣọ lọ́jà, ọ̀la araṣọ lọ́jà, níjọ́ tá a bá ti kú báyìí aṣọ dègbé ọmọ ní ká du ọmọ Zainab, du ọmọ nígbèésí ayé ẹ. Bó bá wá kọ̀ tó lóòdù ọmọ, èmi náà ò bẹ́ẹ̀ jà sí. Wọ́n ṣáà máa raṣọ, máa ra góòlù, kó máa fi sára. Wò mí o, tí oògùn ẹ bá mú tìmí lẹ́yìn, kò mú èmi o, kò mú mi o. Máa fẹ́yàwó fọmọ mi, ọmọ mi dẹ̀ máa gbádùn, ó máa bímọ oníranù. Abòṣìjẹ́ kú àpọ̀.
Má ṣe mí ládòdò láláì pọ́n mi o, bàbá gbọ́ o. Má ṣe mí ọlágàn mọ́ mi bẹ́ẹ̀ ọ̀yẹ́, bàbá gbọ́ tèmi. Kí má jọyè ọ̀gẹ̀dẹ̀ tó gbọ́dọ̀ lọ yàgàn, jọ̀wọ́ yẹ o. Jẹ́ orí tèmi gbẹ́jọ́ kí n lè pè ránṣẹ́ yẹ o. Má ṣe mí ládòdò láláì pọ́n mi o, bàbá gbọ́ o. Má ṣe mí ọlágàn mọ́ mi bẹ́ẹ̀ ọ̀yẹ́, bàbá gbọ́ tèmi. Kí má jọyè ọ̀gẹ̀dẹ̀ tó gbọ́dọ̀ lọ yàgàn, jọ̀wọ́ yẹ o. Jẹ́ orí tèmi gbẹ́jọ́ kí n lè pè ránṣẹ́ yẹ o. Kára má ní mí o, kí n má sàsún dànù.
Àǹtí, àǹtí, kí ló ṣe yín? Kí lẹ jẹ́ sọ̀rọ̀, kí lẹ jẹ́? Ẹ ta mo fẹ́ pè báyìí Ọlọ́run. Àǹtí, kí ló ṣe yín? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ah, kí lẹ jẹ́? Àmì mọ̀, mi mọ̀ bá pariwo inú inú ni. Mi mọ̀ nǹkan tó ṣe wọ́n.
Zainab! Kí ló jẹ?
Mi mọ̀, mi mọ̀.
Zainab! Zainab!
Àǹtí, ẹ sọ̀rọ̀, kí lẹ jẹ́?
Kára má ní mí o, kí n má sàsún dànù.
Àǹtí,
Ẹkún yẹ. Orí mi jọ̀wọ́ o, ṣe mí lọ́lọ́mọ o, bàbá gbẹ̀bẹ̀ mi. Má ṣe mí ọlẹ́jọ́ orí àpáta.
Ibo ni ẹ̀ náà ṣó?
Kí má jìyà lọ́nà méjì
Mr. Tìmílẹ́yìn, kí ló fà á tí ẹ̀yin pẹ̀lú mọ́mí yín fi ń maltreat madam bẹ́yìn tó fi ń di pé wọ́n gbé poison jẹ?
Májèlé.
Yes.
Zainab, Zainab. Ẹ wo doctor, èmi ò maltreat ẹ, mọ́mì mi ni, àwọn ní wàhálà wọn pọ̀. Ṣe rí látìgbà tẹ́ ti ṣe test fún wa, tẹ́ ní kò sí nǹkan tó ń ṣe mi àti Zainab lórí àti ìrọmọbí wa. Àtìgbà yẹn ni mọ́mì mi ti gbógun. Ogun yìí serious, wọ́n máa finá mọ́mọ́ lọ́mọ ni.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, kí lẹ rí ṣe sọ́rọ̀ yìí? Ó yẹ kẹ́ lè máa bá mọ́mì yín sọ̀rọ̀ dáadáa.
Doctor, ẹ dẹ̀ ń sọ bíi pé ẹ mọ̀rọ̀ àwọn àgbàlagbà wa, ọ̀rọ̀ wọn ṣòro o. Ó ní bí mo ṣe lè bá wọn sọ̀rọ̀ mọ́. Ẹ wo àwọn èyí tó bá ṣẹlẹ̀ lójú mi, mo máa mọ bí mo ṣe máa address ẹ̀. Ó tún ní bí mo ṣe gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ mọ́. Wọ́n á kà kún àrífín.
Ṣé rí, ìdí tí mo fi ń bá yín sọ àwọn ọ̀rọ̀ tí mo bá yín sọ yìí ni pé nínú ìwádìí tí mo ṣe lẹ́nu ìyàwó yín lórí n tó fà á tó fi wu irú ìwà bẹ́ẹ̀ yẹn, wọ́n fi ń jẹ́ kó yé mi pé màmá yín ló maltreat àwọn. Oríṣiríṣi ọ̀rọ̀ burúkú ló máa ń sọ sí wọn nulẹ̀ látàrí pé wọn ò tètè rọ́mọ bí. In fact, wọ́n ní wọ́n fi ayé sú àwọn ló fi di pé wọ́n lọ gbé májèlé jẹ.
Mọ́mí, mọ́mí, Ọlọ́run má jẹ́ kó kú bá mi.
Anyway, ìyàwó yín ti feel much better nsìn. Ẹ dẹ̀ lè lọ wò wọ́n ní ward.
Ẹ ṣé gan, doctor.
Ẹ máa bá mọ́mí yín sọ̀rọ̀ dáadáa.
I'll do that. Ẹ ṣé, doctor.
All right.
Lágbára Ọlọ́run, irú ẹ̀ ò ní repeat ara ẹ̀ mọ́.
Okay.
Ẹ ṣé gan.
All right. Ẹ take care.
God bless you. Ẹ ṣé.
Zainab, Zainab, so májèlé ló jẹ. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà o. Lóòótọ́ mo mọ̀ pé mọ́mì mi burú sí ẹ. But ṣé o mọ̀ yìí pé tá bá wà láyé, òun lójú wa máa rí ohun rere tó bá ṣẹlẹ̀ ni? Okay. Mo ń fi àsìkò yìí ṣèlérí fún ẹ pé mọ́mì máa fi ẹ́ lọ́kàn balẹ̀ henceforth. Ẹ́ kò dẹ̀ gbà pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lénìí yìí ó jókòó ìbànújẹ́ nígbèsí ayé ẹ, ok? Títún o, ariwo ọjà lásán ni ti màámi o. Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ẹni tí a bá bá lọ́jà là ń wò, á kì í wo ariwo ọjà. O nígbà táyé bá ń jáyé, ikú nìkan ló lè yé mi àti ẹ, ok?
Má ṣe mí ládòdò láláì pọ́n mi o. Bàbá gbọ́ o. Má ṣe mí ọ̀làgàn mọ́ mi bẹ́ẹ̀ ọ̀yẹ́. Bàbá gbọ́ tèmi kí má jọyè ọ̀gẹ̀dẹ̀.
Mọ́mí, gbogbo nǹkan tí dókítà sọ fún mi nìyí. Wọ́n dẹ̀ tún ní pé ká máa fi Zainab lọ́kàn balẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ikú òjijì yóò jìnnà sí o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé mi náà máa ń sọ fún yín. Mo ní kẹ́ fọmọbìnrin yìí lọ́rùn sílẹ̀. Ọlọ́run ló ń ṣọmọ. Kò kúkú òun náà bẹ́ẹ̀.
Tìmílẹ́yìn, mo gbọ́ tiẹ̀, mo wá fẹ́ kí ìwọ náà gbọ́ tèmi. Ọlọ́run ní í ṣe é lárugún ọmọ o.
Àmín o.
Ẹ̀ẹ́n, òun ṣàmì kì í ṣe arógún gba aṣọ, kì í ṣe arógún gba àlẹ̀kẹ̀. Ẹni tá a bá bí sáyé tí ò bímọ, òun lárugún, òun ló jogún rùn. Ebi bí ni mo bí ẹ Tìmílẹ́yìn, mo fẹ́ kí ìwọ náà bímọ, bímọ sáyé kí n rọ́mọ ẹ gbẹ́jọ́.
Àmín mọ́mì. Àdúrà lẹ ṣe, àmọ́ kì í ṣọ̀rọ̀ agídí o. Ẹ wò, olówó ò rọmọ rà lọ́jà, Ọlọ́run ọba ló ń ṣe. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sóbìnrin tó máa wọlé ọkọ tóun náà máa gbàdúrà pé kóun yàgàn bẹ́ẹ̀.
Kúrò bẹ́ẹ̀, kúrò dídò, irọ́ ni, irọ́ tó jìnnà sódodo. Àyíwá obìnrin tó jẹ́ pé wọ́n gbé ní ọkọ ṣe aṣẹ́wó ni, ọmọ òjábọ̀ kankan fún wọn, wọn ò wọ́ọ̀rì fọmọ. Wo mi, irú ẹ̀gbọ́n ni Zainab tó gbé dání tó lóò fi ṣaya yìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ yé mi, èmi ti mọ̀ pé ọ̀run kú ọ làparò ń kú sí, ìyẹn ò wá kan èmi o. Tèmi ni pé ṣàfẹ́yàwó mi kò bímọ fún mi kí n rọmọ gbẹjọ. Wo bí bẹ́ẹ̀ kọ́, ìkòkò onígbómi kò gbẹ ìfẹ́ mi pẹ̀lú ẹnu ilé yìí.
Mọ́mì, kí la fà tẹ́tí bẹ̀rẹ̀ sí ní pariwo ń sìn? Ṣé rántí pé olóore mi ni Zainab jẹ́?
Olóore wo ni Zainab? Olówó ló ṣí ẹ́? Olóore wo ló ṣí ẹ́? Ó gbé sílé láti bí ọdún 4, kò yẹ kò pa bí àkùkọ ẹdìyẹ, olóṣì ẹ́ lóore. Àwítán ààrẹ bí àràrá ààrẹ èèyàn kankan, ìyá òbèrè ẹ̀, bàbá òbèrè ẹ̀, ó ní bàbá tòun ti kú. Ó dáa, ṣé tí bàbá èèyàn bá kú, ṣé bí bàbá ló máa ń kú?
Kí nìyẹn ní ṣe nu gbogbo nǹkan tá à ń sọ ń sìn? Kí nìyẹn ní ṣe? Ẹ́ ṣé èmi àti yín ò mọ̀ tẹ́lẹ̀ pé Zainab ò ní bàbá àti ìyá mọ́ ni?
Òpònú, ìyẹn jẹ́ ròyìn ayọ̀ fún ẹ, máa gbé káàkiri kó lè mọ́ pépà. Àfòmọ́ wà lórí igi òǹdùnú, níjọ́ tí igi bá ti wó lulẹ̀ tàfòmọ́ ṣègbè. Wò mí, ṣé tá bá ti ro dáadáa ká máa ro dàkejì o. Wò ó, tèmi ṣáà ní pé irú mi kọ́ ló fi àgàn ṣe aya o.
Mọ́mì, ṣé ti gbàgbé ni?
Ewé awárá rèé o, òun ló kọ́kọ́ fi tẹ́lẹ̀. Àfòmọ́ làpálàpá funfun rèé, òun ló fi ṣìkejì. Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀ wípé àfòmọ́ ò lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò lẹ́sẹ̀, tí fi ṣògo lórí gbogbo igi. Bí àfòmọ́ ṣe jẹ́ lára igi, bẹ́ẹ̀ ni wárápá jẹ́ lára ọmọ ènìyàn. Obì àbàtà rèé, òun ló fi ṣìkẹta.
Lẹ́yìn ìgbà náà, ó wàá mú ewé agùnmọ̀nà, òun ló fi bo obì àbàtà ọ̀hún. Lẹ́yìn ìgbà tó o bá fi bò tán, ó wàá sọ fún ẹni tí wárápá ń ṣe wípé kó sorí àwo ọ̀hún kodò.
Ẹ dojú ẹ̀ bolẹ̀. Ẹ dojú ẹ̀ délẹ̀.
Kó má dà mí.
Tó bá sorí rẹ̀ kodò tán, ní kó mú ọwọ́ àlàáfíà rẹ̀ kí ó fi wó àwo náà wómú wómú wómú.
Ẹ fi ọwọ́ àlàáfíà yín lù fún. Ẹ lù fún.
Wọ́n ní kò lù.
Lẹ́yìn ìgbà tó bá wo tán, kí wọ́n wá mú obì àbàtà tí ń bẹ láàrin rẹ̀ kó o là á, kó o wá mú awẹ́ kan níbẹ̀ kó o fi sí lẹ́nu, ní kó pa ẹnu dé mọ́. Tó bá pa ẹnu dé mọ́, nígbà tó bá ń jẹ lọ́wọ́, ìwọ mọ̀ á wí báyìí wípé agùnmọ̀nà kan kì í gungi dórí.
Agùnmọ̀nà kan kì í gungi dórí.
Wárápá ò tún gorí ẹ̀mí onítọ̀hún mọ́.
Wárápá ò tún gorí ẹ̀mí yín mọ́ láéláé. Ẹ máa jẹ.
Ọkọ mi pẹ̀lẹ́. Báwo ni? Kí ló dé? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ kí ló wà?
Mọ́mì, nǹkan tó ń pè ní wárápá náà ti pọ̀ sílẹ̀. Ṣé rí bó ṣe jáde lára wọn? Wárápá ò tún ṣe wọ́n mọ́ láéláé. Ah, mọ́mì, kò tọ́pẹ́ mà, kò tọ́pẹ́ mà.
O ṣé o. Pẹ̀lẹ́, kí ló ṣe wá ṣe? Pẹ̀lẹ́ yé. Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ ó rẹ̀ ẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi ó rẹ̀ ẹ́. Zainab.
Ma.
Èmi mo ránṣẹ́ sí wa títí mi lẹ́yìn torí ìròyìn ayọ̀ tí mo ń gbọ́ ni. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mọ́mì, lóòótọ́ náà sọ pé àwọn fẹ́ fẹ́ mi. Mo dẹ̀ ní pé kán jẹ́ kí n máa rò ó. Orí rírò náà mo dẹ̀ ṣe wà.
Ó káre, ọmọ ọ̀dọ̀ àgbà, bó ṣe yẹ kéèyàn ṣe náà ni. Ẹ̀ sórí ọ̀rọ̀ títí mi lẹ́yìn bẹ́ẹ̀ sọ. Àjọmọ́ wa ni o. Mo lọ́wọ́ sí, mo lẹ́sẹ̀ sí. Inú mi á dẹ̀ dùn tó bá lè rí bẹ́ẹ̀.
Mo ti gbọ́ mà.
Ẹ̀ ńgbà tó ti wá gbọ́ kí wàá ní ṣíṣe báyìí.
Ó dẹ̀ ń wojú mi sójú mi láǹsà ni mọ́mí ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀.
Mo ti gbọ́ mà.
Mo ti gbọ́.
Ẹ má ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olóhùn ti gbọ́. Mo ti gbọ́ wá yàtọ̀ sí mo ti gbà ni. Yàtọ̀ pọ̀ bẹ́ẹ̀, mi ò fẹ́ bẹ́ẹ̀.
Yẹ́ ṣe bí Zainab àti gbígbọ́ àti gbígbà méjèèjì ló ṣe. Ó ti gbọ́ ó dẹ̀ ti gbà, àbí?
Bẹ́ẹ̀ni mà.
O ṣeun. Ẹ Zainab, sórí nínú ilé mi, wàá bọ́kùnrin àbíró, obìnrin àbíró, ìbejì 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 lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. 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 Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
O ṣeun, àjọkọ́ ọmọ lùbọ́.
Àmín, àmín, àmín.
Kì í ṣe póhùn èmi náà o kí n máa gbógun ti Zainab. Tí wọn náà bá wò ó, ó rí pé wọn nìkan ni mo ní lọ́mọ, kò sí wájú kò sí lẹ́yìn. Bó dẹ̀ ṣe ń wù mí ni pé kó o ti bímọ kí n ti máa gbọ́mọ ẹ jó. Òun ló fà á. Ó dá ọkọ mi, jọ̀ọ́ bá mi bẹ̀ Zainab, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, jọ̀ọ́.
Màá bá yín bá sọ̀rọ̀. Àmọ́ mo fẹ́ kẹ́yìn náà ṣèlérí kan fún mi wípé ẹ̀ ní burú sí Zainab mọ́.
Mi ní burú sí mọ́.
Mo ti gbọ́.
Ṣé
Ṣé mọ̀ yí pé níbi tí ìfẹ́ bá wà, òun lórí Ọlọ́run máa ń dúró sí. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á dá wa náà lóhùn.
Ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkún ọrùn, ọ̀tọ̀ ṣálẹ̀ ẹ̀gbà ọwọ́. Èyíkéyìí tó lè jẹ́ o, kó má ṣe mí ní jàmbá.
Bọ́dà Dọ̀tun.
Ẹlẹ́dùwà tó ní
Ẹ kú àbẹ̀wò.
Àwa nìyẹn. Báwo lára ẹ sìn?
Mo ti wà okay.
Pẹ̀lẹ́, ó ṣú ẹ pé ara ẹ ti wà pa.
I'm very sure.
Because nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn ó já mi láyà gan-an. Àmọ́ a dúpẹ́ pé ìmọ̀ràn èṣù ti dòfo.
Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Zainab, ìwọ mo ní bá lọ́rọ̀. Sórí, kàn make sure pé gbogbo oògùn tó ń fún ẹ ò ń lò dáadáa. Kò dẹ̀ má ronú mọ́. Sórí ìrònú, ìparun ló jẹ́ ní òkè ìṣòro ẹ̀dá o.
Dọ̀tun tún dé, èwo ní parun bẹ́ẹ̀?
Ṣé o gbọ́ rí ni? Ìparun ni náà. Ṣé o mọ̀ pé sórí ìrònú bó ṣe wà yẹn kò kí ń jẹ́ kí ẹ̀dá kó tètè borí òkè ìṣòro ẹ̀. So kò wọ́ ọ̀tẹ̀ kí ẹ̀ máa ronú rárá. Èmi bá kàn advice pé since tó jẹ́ pé àtiwọ́ àtìyàwó ẹ̀ ti lọ ṣe test, wọ́n ní nǹkan kan ò ṣẹ̀yìn méjì. Èmi ò bá mú mọ̀ràn wáyé pé ẹ jẹ́ ká jáde sọ̀rọ̀ yìí o.
Jáde sí?
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jáde sí. Àbí?
Ẹ Dọ̀tun, àti jáde kọ́ ni problem mi. Bí o ṣe pé mi ò mọ ibì kankan, ìwọ náà ṣáà mọ̀.
Tìmílẹ́yìn, kékeré nìyẹn. Sórí mo mọ bàbá kan báyìí, ògbólógbòó babaláwo ni. Ọ̀rọ̀ bàbá yẹn dẹ̀ kẹ̀rẹ̀, ọ̀rọ̀ ẹ̀ bí ọ̀rọ̀ akúrápá ni. Tákúrápá bá ń sọ̀rọ̀, ará ọ̀run ló ń sọ o. Má wọ̀rì, máa mú ẹ lọ síbẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé bọ̀dà Dọ̀tun.
Ìgbà wo wá la máa lọ?
Tó bá ti di ọ̀la tí n bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, màá wá bá ẹ àjọ lọ.
Dọ̀tun, ṣé mo dúpẹ́. Ọlọ́run á dúró tì wọ́n náà.
Kò tọ́pẹ́, à ń dúpẹ́ ara ẹni. Àti dẹ̀bí náà. Mo kàn ní ìgbàgbọ́ pé tá bá jọ̀dọ̀ bàbá yẹn báyìí, gbogbo nǹkan ìṣòkè ìṣòro máa di pẹ̀tẹ́lẹ̀ lọ.
Sí wàhálà
Ifá ọgbọ́ o, bọ́ bá ti rí ni kò wí o, mà pé eléré máa bà ọ̀tún bọ́lá jòkó ọmọ kékeré tí méyìn erin fún tìmí àgbàlẹ́ àmẹ́tì ti ṣòro ọba ńlẹ̀ ẹ̀dẹ̀ òdùmùdùmùkẹ́ obìnrin òfìdí kẹ́ni ká sọ lórí ìbéèrè yìí. Bọ́ bá ti rí ni kẹ́ wí, má fi bí fọre, má fi re fọbi ọ, má fòlòlò fọhùn, má fi sùúrù pe sùúrù kọ, má fi sùúrù pe sùúrù, má fi wé èyèrè pe wé èyèyè. Tọ́ ọ bá ríre kó wí, bó rí bi kó wí, kiri ọṣẹ kíbi ó ròkèrè kọ́ lọ́wọ́ lẹ̀ sí. Wájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, olùmú ọ̀tún, olùkẹrin òsì, àárín ọpọ́n nǹkan ọ̀rọ̀. Bọ́ bá ti rí ni ẹ wí o. Fọ́ bí ifá Ọ̀rúnmìlà. Ifá kí yín o.
Yes, sir.
Ifá lẹ kú ọ̀rọ̀ ọmọ o. Níbi tá a gbé béèrè sí, wọ́n ní ká lè dọlọ́mọ láyé ńlá béèrè sí.
Bẹ́ẹ̀ni.
Ifá lọ dọlọ́mọ láyé.
Àmín.
Ẹ ọ lọ dọlọ́mọ láyé. Ó ní bí wọ́n ṣe fọ́ bosùn tí wọ́n fi ba ọmọ lára, bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀fọ́ bosùn ló fi pa ọmọ lára.
Àmín.
Báwọn àgẹ̀ òrìṣà ṣe tọwọ́ àlàbòsùn, wọ́n ní wọ́n ní ọ̀tọ́ bosùn. Wọ́n ní ṣùgbọ́n kó o tó lè dọlọ́mọ láyé, àfi kó padà sọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀.
Bàbá kò ní ìyá mọ́, kò ní bàbá mọ́.
Ń gbọ́ arábìnrin.
Bẹ́ẹ̀ ni sà, mi ò ní ìyá àti bàbá mọ́.
Arábìnrin, ṣé wọ́n ló ń parọ́ ní àbífá? Ifá ló ní ìyá, ó ló ní bàbá. Ọ̀nà tí Ifá fi gbà tí fi ń jẹ́ tibẹ̀ níbẹ̀. Wọ́n lè jí ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, èjì pọ̀jọ́ o. Ọjọ́ kan òjò wọ̀wọ́ ó borí ọ̀dà. Adíá fún ṣẹ̀ṣẹ̀ ẹni, ìyá ẹni ṣẹ̀ṣẹ̀, bàbá ẹni ṣẹ̀ṣẹ̀, ṣẹ̀ṣẹ̀ làbá bọ ká tó bọ̀rìṣà. Ẹ wá wo fáwọ́ kí bó ti ṣe. Ifá dé aláṣẹ, ẹbọra àbí iṣẹ́ ọ̀pẹ àbí iṣẹ́ wàrà. Ifá ló níyà, ó ló ní bàbá. Àfi kó sì padà síbẹ̀, kó padà sọ́dọ̀ wọn nídìí ìṣẹ̀ṣe rẹ̀ kó tó dọ́dọ̀ mọ́.
Bàbá, mi ò parọ́, mi ò ní ìyá àti bàbá mọ́.
Ẹ wo àwọn ajá àwùsá, wọ́n mèpo àwùsá. Àwọn ajẹ̀rókò wọ́n mọ ìpò òrókò. Wọ́n wá jẹ tán, wọ́n mu tán, wọ́n lọ́bàràká orí tẹ́ ni. Èmi lọ́bàràká ìṣorí tẹ́. Babaláwo tí ń bẹ níbẹ̀ ni ọ̀gbọ́n fáwọn tá a bá bá fásọ ni fọ́ sọ jáde. Ifá ló níyà àti bàbá.
Ẹ daddy, ẹ má bínú o. Ṣé rí, mi ò ní ifá ń parọ́ o. Àmọ́ ṣé rí Zainab táwa mọ̀, kò ní ìyá, kò ní bàbá mọ́. Àti pé ṣé rí ẹ sà, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ gbé tí kó padà sọ́dọ̀ ìyá àbí bàbá yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ẹ kàn tí ẹ kàn bá wá ṣe nǹkan kan fún un kó tiẹ̀ kọ́kọ́ lóyún náà. Níta bá wá bí gangan nìyẹn.
Arákùnrin, bí n bá jájèjì lọ́dọ̀ òun, jájèjì lọ́dọ̀ tiẹ̀. Ẹ̀yìn ṣé ẹ rí ọ̀rọ̀ ká fún un ní nǹkan? Bí bàbá ẹ̀ bá tiẹ̀ kú, tí ìyá ẹ̀ kú, bójú bá fọ́, ipa rẹ̀ ò ní parun. Bàbá rẹ̀ gbọ́dọ̀ lẹ́bi, ìyá rẹ̀ ó sì léyìn. Bọ́ bá padà síbẹ̀, ńbẹ̀ lè tutù àti bímọ rẹ̀ wà. Tá a bá ń lo nǹkan fún bíi ká máa hín gbàdo sẹ́yìn ìgbà ni. Ṣé ẹ gbọ́ mi? Ẹ gbọ́. Tó bá kọ̀ tí ó bá padà sí ọ̀dọ̀ bàbá àtìyẹ́ lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, ńṣe ni ó dà bí omi tí ò ní lójú ọgbẹ́.
Má ṣe mí ládòdò láláì pọ́n mi o, bàbá gbọ́ o. Má ṣe mí ọ̀làgàn mọ́ mi bẹ́ẹ̀ ọ̀yẹ́, bàbá gbọ́ tèmi, kí má jọyè.
Zainab, ọ̀rọ̀ lórí bó ṣe rí yìí o. Gbogbo wa dẹ̀ láti fetí gbọ́. Báwo la ṣe máa wá àwọn family ẹ̀ lọ àbáwọn parents ẹ̀ dẹ́yìn?
Lọ sọ́dọ̀ àwọn parents ni. Tí mi, mo ti sọ fún ẹ times without number pé kékeré ni mo wà tí àwọn parents mi ti kú. Àwọn àgbàdẹ̀bọ̀ wọ́n ní ìyá kú, bàbá kú, aláàánú pin. Èmi ò lẹ́ni tí mo fẹ́ lọ mú yín bá o, mi ò lọ síbi kankan.
Wọ́n sọ̀rọ̀ báyìí. Nígbà tá a ti rọ́nà àbáyọ, à ń sá káàkiri. A dẹ̀ ti rọ́nà àbáyọ nìyẹn, ó yẹ ká wá solution sọ̀rọ̀ ara wa. Ó ṣàgbọ́ tí Dọ̀tun bi bàbá yẹn wípé ṣé nǹkan míì wà tá a lè ṣe sí. Bàbá yẹn ní gbogbo nǹkan tó bá wùn ká ṣe sí. Bí ìgbà tá a bá yín àgbàdo sẹ́yìn ìgbà ni. Nǹkan tí bàbá yẹn wá sọ last, òun ló bèmí náà lẹ́rù. Ó ní a kì í rí ojú ọgbẹ́ lára omi. Ìwọ náà dẹ̀ gbọ́, ó dẹ̀ yé ẹ̀.
And so, ṣé òun ni Ọlọ́run ọba tó dá mi ni? Wo tí mi, onífá ń parọ́, oníṣègùn ń ṣèké, Ọlọ́run ọba nìkan ni ọba olódodo. Wo, tó bá jẹ́ pé kí n padà lọ sí ìlú wa yẹn the only solution, ní tèmi o, mi ò lọ sí anywhere.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ah! Nígbà tó ṣe pé mo ní kí ìwọ nìkan dá lọ sọ́dọ̀ àwọn family ẹ̀, of course máa tẹ̀lé ẹ. Look, aláti lọ ni o, we have to go.
Tí ẹ ló sọ yẹn. Ní tèmi o, èmi ò lọ síbi kankan.
Zainab.
Orí mi jọ̀wọ́ o, ṣe mí lọ́lọ́mọ o, bàbá gbẹ̀bẹ̀ mi. Má ṣe mí ọlẹ́jọ́ orí àpáta o, mi ò fẹ́ o, kí n má jìyà lọ́nà méjì orí mi kí n má dọ̀kú.
Zainab, Ọ̀rọ̀ tí mo lè bọ́mọ ìyá mi sọ ni mo ń bẹ́ẹ̀ sọ. Kò dẹ̀ yẹ káà méjèèjì jọ máa bára wa ṣe, ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìwọ náà wo gbogbo nǹkan tó jọ ẹ̀ ti rí lórí pé òun ọmọ kiri. Ọ̀nà àbáyọ wá yọ sílẹ̀ ńsìn, kí ló dé tó fẹ́ ṣe?
Bísọ́lá, ṣé ìwọ náà nígbàgbọ́ pé tí n bá lọ sọ́dọ̀ àwọn òbí mi ni màá tó rọmọ bí?
Ṣé bí gbogbo alájọ fetí ara wa gbọ́? Àbó ò gbọ́ ni?
Bísọ́lá, ṣó fẹ́ gbọ́? Kékeré ni mo wà tí àwọn òbí mi ti kú. Ṣé àwọn òbí mi ló ń ṣe mí ni àbí ṣókùn ṣàlàyé? Sọ fún mi, kí ni ìtumọ̀ ẹ̀?
Ká tiẹ̀ gbà pé lóòótọ́ àwọn parents ẹ ti kú, but wàá ṣáà ní ẹbí kan bíi extended family kan tí wọ́n lè.
Ooo, mi ò lẹ́nì kankan. Èmi ni mo mọ bí mo ṣe fi lé sí.
Please. Zainab, tó bá ń sọ̀rọ̀ báyìí, á dàbí pé ò fẹ́ bímọ fún bọ̀bọ̀ yìí ni.
Ṣòre, tí Tìmílẹ́yìn àti màmá ẹ̀ tó bá rò bẹ́ẹ̀, mo fara mọ́. Tó bá fẹ́ gbọ́, tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí ló máa fa ìpínyà láàrin mi àti Tìmílẹ́yìn, mo ready.
Ẹ́?
Yes.
O ready? Zainab, o ready àbí kí ni mo gbọ́ tó sọ́n sínsìn? Lóòótọ́ olóríire ló jẹ́, àmọ́ ìwà òmùgọ̀ tó ń wù yìí á kàn boríire jẹ́ ni. Womi dáadáa, á jù ẹ́ lójú pé tó bá burú tán, ìwọ nìkan ló máa kú.
Ṣé kó pè mí nìkan?
Ẹ́ẹ́, kókó wọ nìkan.
Kó pè mí nìkan.
Ilé ayé ò péjì, Èdùà tó láyé ń lọ lọ́run.
Zainab.
Òpin sábàbí fẹ́ dá ọ̀tọ̀ọ̀tọ̀, ó fi kòǹgẹ́ sókèlè sí.
Ma.
Tìmílẹ́yìn ní ọkọ̀ lóòní mú adọ́dọ̀ àwọn òbí ẹ̀, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló fà á?
Torí pé mi ò ní ìyá àti bàbá mọ́, kò dẹ̀ sẹ́ni tí mo fẹ́ lọ mú yín bá.
O ò ní ìyá àti bàbá mọ́. Ó dáa, tó bá tiẹ̀ ní ìyá àti bàbá mọ́, ṣé bàbá ẹ̀ ò lẹ́bí ni àbí ìyá ẹ̀ ni ò lára?
Ẹ wò mọ́mì, àwọn àgbà náà ló máa ń sọ pé máa ṣe bí ìyá ò lè dàbí ìyá, máa ṣe bí bàbá ò lè dàbí bàbá. Tí ìyá àti bàbá bá ti kú, tọ́rọ̀ ọmọ bá ti di àwa náà lábì. Ẹ mọ̀ bó ṣe máa ń rí. Mọ́mì, ó yẹ kọ́rọ̀ mi ti yé yín. Kò síbi tí mo fẹ́ mú yín lọ. Mi ò lọ síbi kankan.
O Zainab, Zainab, ṣé tó máa pèèyàn ní ẹlẹ́nu gbẹ̀gẹ̀dẹ̀, ó yẹ kó palẹ̀ ẹnu náà mọ́ ni. Wọ́n pè é lákùdáàyá, òun hùwà àkúdàáyá náà. Àwa ń pè é lọ́mọ gidi, òun hùwà ọmọ ẹranko. Ṣé ó fẹ́ jẹ Tìmílẹ́yìn gbé ni? Wo Zainab, má ta láwìn, má jò ṣẹ́kù wálé, ikọ́ ló máa fọ́ múnú méjèèjì. Bẹ́ẹ̀ ni, bó bá ti mọ̀ pé àlè lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, fi ọmọ tèmi sílẹ̀ fún mi.
Zainab, jẹ́ kí nǹkan tí mọ́mì sọ yìí ẹ̀. Nígbà tí wọ́n sọ fún wa wípé tó o bá dọ́dọ̀ àwọn òbí ẹ̀ àbáwọn fámílì ẹ̀ ò lè lọ́mọ láyé, tí wọn náà dẹ̀ fi ti ara ẹ̀ gbọ́, o tún wá fà kíkọ́rí olóòlọ́. Ó máa bí wọn nù, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ torí pé abiyamọ gidi ni wọ́n.
Zainab, nǹkan ló máa fọ́ mú o. Bẹ́ẹ̀ ni, tó o bá ti mú wa lọ́sọ̀dọ̀ àwọn òbí ẹ, wàá fi ọmọ mi sílẹ̀ ni. Tọ́lọ́mọ mi ò lè wà báyìí kó má bímọ. Ó tọ́ ni.
Mọ́mì, níbi tí ọ̀rọ̀ gbédé dúró yìí, mo ní láti ṣàlàyé ara mi fún yín. Ó ṣeé ṣe kí n sọ tán kó jẹ́ pé màá kúrò nílé ọmọ yín. Èmi gan ti ṣe tán, kódà mo ti di ẹrù mi sílẹ̀. Lóòótọ́ ni mo sọ fún Tìmílẹ́yìn pé ìyá àti bàbá mi ti kú. Kò rí bẹ́ẹ̀. Ọmọ ìlú kéréje kan ni mí, orúkọ ìlú wa ń jẹ́ Aṣípa. Ọmọ atẹrọ̀fọ̀ dìde ni mí, torí kò là kò ṣàgbé ni àwọn òbí mi. Àgbẹ̀ olóko àròjẹ lásán ni wọ́n. Lẹ́yìn ìgbà tí mo ka primary school nílùú wa, mo wá lọ sí Ìlọrin láti lọ ṣe ọmọ ọ̀dọ̀. Níbẹ̀ ni mo ti láǹfààní láti gbọ́ ìwọ̀nba òyìnbó tí mo gbọ́. Nítorí gbogbo àwọn tí mò ń bá ṣiṣẹ́ pátápátá, kò séyìí tó gbọ́ Yorùbá nínú wọn. Níbẹ̀ ni mo ti were educationally enlightened, torí gbogbo wọn pátápátá ló wà very educated. Lẹ́yìn ìwọ̀nba ọdún díẹ̀ tí mo lò lọ́dọ̀ wọn tí mo padà sílé, àwọn òyìnbó Catholic kan ti dá secondary school àti church sílùú wa. Bí mo ṣe máa ń bá wọn sọ òyìnbó, tí mo máa ń bá wọn sọ̀rọ̀, ó máa ń yà wọ́n lẹ́nu. Wọ́n wá gbà mí nímọ̀ràn pé kí n wá sí school táwọn dá sílẹ̀, pé àwọn á sponsor mi.
Collins, tell her parents that Zainab is very brilliant and dedicated. So therefore, the Catholic Mission has taken it upon itself to sponsor her to any level she wishes to attain, education-wise.
Òyìnbó ní pé kí n kí yín dáadáa.
Òyìnbó ní Zainab ọmọ yín, ó jẹ́ ọmọ tó mọ̀wé dáadáa, ó tún wá jẹ́ ọmọ tó mọ̀ nǹkan tó ń ṣe. Nítorí ìdí èyí, àwọn missionary wọ́n ní àwọn ṣetán láti rán Zainab lọ sí iléèwé dé gbogbo ibi tó bá fẹ́ kà dé.
Àmọ́ dúpẹ́ o, àkóríire. Bá wa sọ fún ìbò wípé adúpẹ́ oore o, àádẹ́sán oore.
They said thank you and they really, really appreciated it.
And also that they shouldn't bother themselves about any monetary aspects because the mission is ready to take care of it.
Bàbá, ìyá, ẹ wò, ẹ kú oríire, kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa yọ̀ lókù báyìí. Òyìnbó ní ẹ má ṣèyọnu rárá wípé ẹ̀ ń ra bàtà ni o, ẹ̀ ń raṣọ léèwé, ẹ̀ ń ra gbá, ẹ̀ ń ra wo, gbogbo ẹ̀ lòyìnbó máa máa san.
Orí mi ò ṣe é.
They said really, really appreciate
Thank you.
Àdúpẹ́, ẹ ṣé. Bá mi ké ìbò pé àdúpẹ́ o.
They said they really appreciated you.
It's okay, it's our pleasure.
Òyìnbó ní ẹ káàbọ̀.
Ó tẹ́ wa lọ́rùn.
Thank you.
Ó tẹ́ wa lọ́rùn.
Gẹ́gẹ́ bí àwọn òyìnbó yìí ṣe nífẹ̀ẹ́ mi tó, wọn jẹ́ kí n ka JSS, SS1 náà fi mí sí. Nígbà tí mo jáde, àkókò ti tó fún wọn láti padà sílùú wọn. Wọ́n wá lọ bá bàbá mi pé àwọn fẹ́ kí n lọ kàwé nílùú àwọn. Bàbá mi kọ̀ jálẹ̀ nítorí nígbà náà gan, èmi gan ti tó ẹni ilé ọkọ. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ìlú wa, tí obìnrin bá ti tó ẹni ilé ọkọ, kò ní mọ ẹni tán fẹ́ fẹ́ òun fún. Ọkọ náà ò ní mọ̀yàwó tán fẹ́ fún òun, kódà wọn ò ní fi ojú kanra wọn rí. Nígbà tí ọjọ́ ìyàwó pé tí ó di alẹ́.
Mọ́tò wa kò wá. Ẹgbẹ́ mọ́tò wa kò wá. Ẹgbẹ́ mọ́tò wa kò wá. Ẹgbẹ́ mọ́tò wa kò wá. Ìyàwó ẹgbẹ́ mọ́tò wa kò wá. Ìyàwó ẹgbẹ́ mọ́tò wa kò wá. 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 Ìyàwó ẹgbẹ́ mọ́tò wa kò wá. Ẹgbẹ́ mọ́tò wa kò
Báwo?
Ṣẹ́yìn.
Èmi ni àbí mi ò dá tó ni? Mo dá tó bá wà rí bẹ́ẹ̀.
Ẹ wọ ṣe ni.
Ẹ mò ń bọ̀, mo fẹ́ sáré yọjú sáwọn. Mo dé tán o.
Níbo ni ń lọ?
Àní mò ń bọ̀. Ìwọ náà wo gbogbo àdúró èèyàn tá a tán wá bá wa ṣe ṣíṣe. Yẹn sáré dọ́gbọ̀n wá.
Ẹ tún mú yẹn náà lọ ni.
Mò ń bọ̀.
Èyíkéyìí tó lè jẹ́ o, kó má ṣe mí ní jàǹbá. Ẹlẹ́dùwà tó nírèpín kan mi, ẹ̀gbà ọwọ́.
Ẹ
Èdùwà tó láyé
ilẹ̀
Ẹ wo bí.
èyí ga o, ga o ga, èyí pọ̀. Ìdálù máa ní ṣèlú.
Ẹ wo bí ọmọ yàtọ̀ tó ṣe dá àdánwò sí mi lágbàdá, tó wá kó ìtìjú ayérayé bá àwọn òbí mi. Ó yẹ kí àwọn òbí mi gba yìí lọ́jọ́ ìgbéyàwó mi ni. Ṣùgbọ́n nígbà tí ọkọ kì í mọ ìyàwó, ìyàwó òkùnkùn ní mọ̀kọ. Mo ti ṣe bí ẹni tí wọ́n fẹ́ mi fún nìyẹn. Mọ́mí, nǹkan tó tún wá burú jù níbẹ̀ ni pé ọmọ tí àwọn òbí ẹ bá sìn lọ́lé ọkọ tí wọ́n bá bá ní virgin, àbùkù tí gbogbo wọn máa kọ́ àtòun tó lè lé wọn kúrò nínú ìlú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
That is barbaric.
Inú mi tiẹ̀ ti kọ́kọ́ dùn pé ọkọ mi bá mi nílé láì mọ̀ pé oníjìbìtì abaniláyọ̀jẹ́ òun lẹ́ni tó gba ìbálẹ̀ mi. Lẹ́yìn náà ni ọkọ gidi ṣẹ̀ṣẹ̀ dé.
Pẹ̀lẹ́ ìyàwó.
Ẹ jọ̀ọ́, tálẹ̀ béèrè.
Kí ló ṣe? Ilé mi ni mo wà yìí. Ilé tiẹ̀ náà ló sì wà yìí. Kí ló ṣe tó ń làgùn àyè? Èmi ni ọkọ tó gbé ẹ níyàwó fún. Èmi ni àlè.
Ẹ̀yin làlẹ́?
Bẹ́ẹ̀ ni.
Mo gbé.
Ṣé kò sí?
Kò sí kankan. Kò sí kankan.
Ṣèbí wọn ni Zainab?
Èmi ní Zainab.
Ọ̀dà kò burú. Sórí ìṣẹ̀dálẹ̀ wa ni pé ǹjọ́ tí a bá ṣègbéyàwó náà la máa ń mọra wa. Má wàá rí mi nírìí èèyàn burúkú. Èèyàn dáadáa ni mí o, ọkùnrin gidi ni mí. Ilé tó wà yìí, ilé ẹ̀ ni, ilé ọlá ni, ilé owó, ilé ọrọ̀ ni, ilé ẹ̀mí gbogbo, ilé àlàáfíà ni. Ṣé wàá rí ìgbéyàwó tá a ṣe yìí ní agbára tọ́lọ́run bá wàá fi ń ṣoyún, wàá fi ń gbọmọ pọ̀. Wo bí kí ló ń ṣe ẹ́? Ibo ló lọ?
Mo fẹ́ domi sára.
Ẹ tó wáyé pé bẹ́ẹ̀ wá ni ẹ wá fẹ́rẹ̀ balẹ̀, ó ti gbọ́.
Ọ̀rọ̀ kọjá sísọ. Kọjá sísọ.
Ó bá ti rí báyìí náà, kí ló tún kù?
Ọ̀rọ̀ kọjá
Wáyé pé ìtúrẹ́ mi ò lè gbẹ́rù tán rọ́rọ́.
Èdùwà gbà wá o, èmi là ó ṣe sí èèmọ̀ rẹ̀.
Ẹ wo gbogbo ohun téèyàn bá ń sọ àbíwà téèyàn bá ń wù kó máa tọrọ àforíjì o. Lẹ́ẹ̀kan sí mo tún tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, kó jọ kó dáríjì mi. Àmọ́ síbẹ̀síbẹ̀ a ní láti padà lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ọ̀rọ̀ ò ní le títí títí ká fọ̀bẹ bù, ẹnu náà la máa fi sọ ọ́, a gbọ́dọ̀ padà lọ ni.
Ẹ má bínú mọ́ mi, Mi ò ṣe àfojúdi sí yín. Nǹkan tó bá wù ẹ̀yin àti Tìmílẹ́yìn ni kẹ́ fi mí ṣe. Mi ò lè padà lọ sílùú wa.
Zainab, gbogbo wa la ti rí i pé kò sẹ́bi lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tódò bá kọ̀tù tó kọ̀wẹ̀, kò ní kó ká padà sílé. Tá a bá ń ṣàdúrà pé ká má tẹ̀, tẹ̀tẹ̀ bá dé tán, àdúrà pé ká má kú la máa gbà á. Ṣé wàá wá torí ìtìjú wàá di ẹni tí ò ní lọ́mọ láyé? Àbí tí bàbá ẹ̀ bá tẹ̀ láwọn ò fẹ́ rí ẹ mọ́, ìyá ẹ̀ ò lè kọ ẹ pátápátá. Zainab, jẹ́ ká lọ.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe rò yìí. Èmi náà ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mo gbìyànjú púpọ̀. Èmi ni mo dọ́hùn ni mo tọ̀ ń bọ̀. Ẹ kálẹ̀ wá.
Mo dáràn, kò tọ́ mà ní. Zainab, kí ló wá? Ibo ló sì bọ̀? Olórí burúkú ọmọ ni ẹ, ọmọ òṣì ọmọdé ló fẹ́ yà. Ṣé ìtìjú tó dálẹ̀ fún wa nínú ìlú yìí, ó wá sí òru bojú, àbí?
Mọ́mí, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Àlàyé burúkú wà lẹ́nu tó fẹ́ ṣe. Àlàyé òṣì wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ ṣe? Débi lóhùn. Gbọ́ kékeré ni tèmi o. Jẹ́ kí bàbá ẹ̀ bẹ́ ibi tó wà yìí, àdá ló máa fi bẹ́ orí ẹ̀ sílẹ̀. Ó yẹ kó ṣe wẹ̀ yìí. Ẹ kí bàbá pakọ̀ lọ.
Mọ́mí, ẹ jọ̀ọ́. Ìdí nìyẹn o. Nígbà tí wọn ò fẹ́ mi rí, ṣé màá ṣẹ̀ṣẹ̀ padà lọ sílùú wa? Lọ kó ìtìjú mi bá wọn ni. Mo ti gbà ní àgbélébùú mi. Tó bá jẹ́ pé torí bẹ́ẹ̀ ni mi ṣe ní lọ́mọ láyé, ajó kì í jókòó àgọ́.
Ọ̀rọ̀ kọjá sísọ. Ọ̀rọ̀ kọjá sísọ o. Èdùà gbà wá o, èmi là ó ṣe sí èèmọ̀ rẹ̀. Ọ̀rọ̀ kọjá sísọ. Ó kọjá fẹnusọ. Ọ̀rọ̀ kọjá sísọ. Àfi ká gan ni ẹ̀. Èdùà gbà wá o, èmi là ó ṣe sí èèmọ̀ rẹ̀. Èèmọ̀ rẹ̀ o. Ọ̀rọ̀ bá mo kó mo ròde. Àwíjọ títí ìtàn ẹnu gbẹ. Ẹ̀sìn àná ti tàbùkù bá èní. Àgbẹ̀ tí ọ̀dà kòkò lè kórè o. Ìkẹ̀kẹ́ omi ti fọ́ lórí àwọn àfigbára jò kò ìwálé. Ọ̀rọ̀ kọjá sísọ. Ìkẹ̀kẹ́ omi ti fọ́ lórí àwọn. Ọ̀rọ̀ kọjá sísọ. Àfigbádẹ́ bá wà.
Ṣó rí ẹ̀bù tá à ń wí? Bá a bá lè bù sí àtẹ́lẹsẹ̀ èèyàn, kóòrùn tó gàtàrí, olúwa rẹ̀ ó jalè ṣáá ni.
Ó lè.
Ah, oògùn ní jẹ́ bẹ́ẹ̀, abẹnú gọ̀ǹgọ̀.
Oògùn abẹnú ọkókó bá ń lé ni.
Ọ̀rọ̀ kọjá sísọ. Èdùà gbà wá o, èmi là ó ṣe sí èèmọ̀ rẹ̀.
Láti bò.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàsán o, ẹ káàsán.
Láti Èkó ni sà.
Èkó wo?
Ṣé ò sí?
Èkó tẹ̀ ń wò ó, ó póríṣiríṣi, ó dó lórí ètò èèyàn bá dìfẹ́ǹdì lé lórí nìkan ni. Sọ̀rọ̀ mi yé yín, Èkó àkété wà, Èkó àdèlé wà, Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ náà ó tún wà lóríṣiríṣi lèkó lọ.
Èkó ilé ọgbọ́n bẹ.
Ọ̀tọ̀ lèkó ilé ọgbọ́n, Èkó Fásọlá àti Èkó tí a ọ̀tọ̀.
No, City of Lagos láti wá.
Dan City.
Èkó ilé ọgbọ́n nù, Èkó Fásọlá nù.
Ọ̀ọ́, Èkó bá ó ti lẹ́kọ̀ọ́ fásitì.
Èkó Fásọlá nù.
Ó Èkó
tẹ́lẹ̀. Ṣé dáadáa ni?
Ẹ sà, ṣé ẹ̀yin ni bàbá Zainab sà?
Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sílì tọmọ ẹlòmíì. Àwa la bí, àwa la bí.
Ẹ̀yin gangan sà.
Àwa nígbà wo náà fà wá sí èmi mo bí àbẹ̀rù ọmọ tó bí ọmọ wèrè tó bí ń bà ọ́ ni.
Ẹ má bínú sà. Ẹ ṣe rí ọ̀rọ̀ ẹ̀ náà ló gbé wa wá. Ṣe rí alábàágbé ẹ̀ làwa jẹ́ lẹ́kọ̀ọ́ sà. Òun náà dẹ̀ ló sọ fún wa pé ọmọ ìlú ìlú òun là ṣe wá wá sà.
Ọlọ́mọ ìlú ìlú òun Ṣènábù, ọlọ́mọ ìlú ìlú òun, ìyẹn pé lè fi lú wa yẹn gan, ìyẹn pa àdánlé Ṣènábù tẹ́yìn iṣọ́ yìí, ọmọ burúkú, ọmọ òsì, ọmọ òfò, ọmọ rádaràda, ọmọ jágbajàgba tí ò wúlò fún ìyá, tí ò wúlò fún bàbá, tí ó sì gbèrò kóhun ò wúlò fún lu ìrara. Ó ń kó tó kú dànù, ó ń kó tó sá lọ, ó ń kó tó lọ rámirámirámi àlọ́ rámirámi àlẹ́ ẹnìkan ìrábọ̀ ẹ̀ kọ́mọ̀ wálé mọ́.
Tí kú yẹn gangan ló gbé wa wá sà.
Èwo ni kú ń bẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ?
Zainab sùn kò jí mọ́ ni sà.
Ó ṣe wonderful. Ṣé lóògùn oorun ni?
No, ó kú pátápátá ni sà.
Yé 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 yé.
Ẹ take it easy sà. Ẹ sà.
Ẹ gbóná. Wọ́n fún lóògùn jẹ àbí wọ́n pa?
Wọ́n pa sà, ó kú fúnra rẹ̀ ni sà, ó kú fúnra rẹ̀ ni sà.
Science is rest in peace, àbí?
Ẹ take it easy sà.
It is a final death? Compulsory final death.
Yeah.
I'm coming. Ẹ jọ̀ọ́, ladies and gentlemen, mi ní pẹ́ dé, ẹjọ́. Ẹ fún ìṣẹ́jú kan.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà.
Sà, n ta wá torí ẹ̀ wá ni pé a fẹ́ mọ̀ bóyá ẹ yọ̀ǹda fún wa ká sin sèkó tàbí ká gbé wá sí abúlé bíbáyìí.
Ọmọ mi, ó ti dàgbé bí ó di ti ọ̀gẹ̀dẹ̀.
Ẹ mọ̀ ìyá bọ̀.
Lẹ́yìn. Bísọ́lá ah!
Ẹ yà bọ̀. Àwọn olórí ẹ gbọ́dọ̀ má gbé Ẹ gé orí wọn.
Àwọn nu o.
Ẹ̀wọ̀n kan ní Zainab ṣe fún mi. Ẹ̀wọ̀n ní Zainab ṣe kákòrò bí iṣu ẹ̀jẹ̀ àánú mi. Ẹ bá mi pè bóyá dìde ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́.
Ìyá Sènóbù, sùúrù lọ màá ṣe lérí ọ̀ràn Sènóbù. Kí ẹ wá sunkún láti àárọ̀ di ọ̀túnla, Sènóbù mọ̀lẹ́jì ọ̀nà báyọ̀ dùn mọ́ òun nínú kẹ́ má kọ́ bíi tiẹ̀ kẹ́ pa. Sọ gbọ́ ọ̀rẹ́ mi, sùúrù ni kò ṣe. Ìwọ yòókù adínúdigba fún wọn. Sọ gbọ́, sùúrù ni kò ṣe. Ó ti tó, ṣe sùúrù.
Ìyá Sènọ́bù, sùúrù ló ṣe bí wọ́n ti wí o. Sùúrù ni ó ṣe o. Ó rí bí gbogbo abúlé yìí bí wọ́n bá sunkún láti àárọ̀ títí dalẹ́, ní tó ti bàjẹ́ ti bàjẹ́ o. Sènọ́bù ò lè jí. Èmi tí èrò pé ó yẹ kó wò ó pé alápàdúpẹ́ ńlọlọ́run ó ní ohun tí Elédùmarè fi ṣe. Wò mí, Ọlọ́run tó wá ṣe ọ́ lóore kan ọmọ. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rí, Ọlọ́run ò ṣe é ní ẹni tí ó wà ní ojúgbó àbí ní títì táwọn èèyàn mọ lọ́wọ́ sí pé ìyá wèrè tí ń bẹ níta bẹ́ẹ̀ òun ló ń lọ. Dákun torí Ọlọ́run, wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ burúkú. Aráyé ò ní bọ́ bàtà burú sẹ́ẹ̀dẹ̀ rẹ. Ṣàánú mi, dákun, mo fọlọ́run ọba bẹ̀ ọ́.
Ẹ ṣé.
Àmìnà òun ó dirú yóò dìgbà fún ọ. Gbogbo tí Sènọ́bù lè dúró ṣe, Ọlọ́run ó jẹ́ kámìnà ó lè ṣe.
Ẹni mi ò ṣe ni.
Ọba Sẹ́nọ́bù.
Èèyàn mi ò ṣe èèyàn. Àní fi wá láàárọ̀ lásán. Ṣé a lè torí pọ́mọ inú burú ká sì wá lè fẹ́kùn pàjẹ́? Ẹ̀ ráyé. Ẹ wo bí Zainab ṣe lò ìgbésí ayé rẹ̀. Ṣáwa kọ́ la fọwọ́ ara wa fa ilé, àfọwọ́ ara wa lọ́mọ jáde. Ẹ̀ ń wò mí, ẹ̀ ń wò mí, ẹ̀ ń wò mí.
Wò Wo ìwọ̀n tiẹ̀, sùúrù ni, sùúrù ni o. Wọ́n ti báyìí, ọmọ pé bọ́ọ̀ ti ń sọ̀rọ̀ inú rẹ̀ ó tún mọ̀ ọ́rù sí ni. Dákun torí Ọlọ́run, òun fàìsàn ló gbà.
Ó ti tó, ó ti tó, ṣe sùúrù.
Mo ti gbọ́, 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 mo ti gbọ́. Àmìnà, gbọ́nà, ṣé lóòótọ́ ni Zainab kú?
Màmí, àǹtí mi kú ni, wọ́n ń parọ́ kú mọ́yàn.
Ẹ gbọ́nà, orúkú ògangan ló kú? Èèyàn ṣáà ní ikú kó bá ti nǹkan kan tó pa. Kí ni nǹkan tó pa Zainab pàtó?
Màmí, gẹ́gẹ́ bí ìwádìí ti tèmi o, àǹtí mi gbóògùn jẹ ni.
Ó gbóògùn jẹ?
Gbogbo ilé táwọn alábàágbé ń wá bíbà tó ní ó sùn kò jí ni, irọ́ ló ń pa.
Kí ló dé kó tó gbóògùn jẹ? Kí ló ṣe é?
Nítorí pé àǹtí mi ò lóyún fún ọkọ ẹ̀ tó wà lọ́dọ̀ ẹ̀ sìn, torí ẹ̀ làǹtí mi ṣe gbóògùn jẹ.
Nítorí pé àǹtí ò lóyún. Ayé mi, nǹkan kékeré ni.
Màámi, ṣé wọ́n pé nǹkan tẹ̀yin fúnra lára yín fọwọ́ ara yín fà nínú ọ̀rọ̀ yìí òun ló pọ̀ jù.
Lọ́nà wo?
Màámi, tí n bá ní wípé ẹ lọ́wọ́ nínú ikú àǹtí mi gan, mi ò sì rí.
Lọ́nà wo?
Màámi, tó bá jẹ́ wípé lọ́jọ́ kìíní àná táǹtí mi fòrò bójú wá bá yín, tó lóun lọ́rọ̀ tó ń fẹ́ sọ fún yín, tẹ́ bá fún un láyè tẹ́ gbọ́ àlàyé ẹnu ẹ̀, ẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí i lálẹ́ ọjọ́ ìgbéyàwó ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sí i?
Màámi, ṣe bọ́kùnrin olórí burúkú tó ń pè ní ọmọ yàtọ̀ yẹn, ó ṣàmọ̀wà tó wù káàkiri ládùúgbò. Irú wà tó wù fún àǹtí Títí tó ṣe ìyàwó ẹ̀ tó ń gbé lọlé Anígilájẹ́, kò ṣe máa wúrú ẹ̀. Irú ìwà tó wù yẹn tó fi sí ìpele tó ń bá rádaràda káyẹn sí, irú ẹ̀ gan-an ló wù fún àǹtí mi lọ́jọ́ yẹn. Màámi, báwo ni o bá ṣe wá rí lọ́kàn yín? Tó bá wá bá yín tó ń fi àbùkù kàn yín wípé ọmọ tẹ wá fún àwọn gbogbo òfò lásán ni. Láti má dojú tì wá, òun làǹtí mi ṣe sá lọ.
Àṣé òótọ́ lòwe àwọn àgbà. Wọ́n ní ẹni tó bá ṣe ọ̀gá fún ìbínú, ẹrú lásán ló máa yà lọ́dọ̀ àbámọ̀. Tó bá jẹ́ pé mi ò bínú jọ́sí ni, kí n gbọ́ àlàyé tọ́mọ mi bá wà ní, bóyá kì bá má rí báyìí. Lóòótọ́ ni, àǹtí ò lè lóyún lé ọkọ, kò lè bímọ fẹ́nì kankan.
Ìtẹ̀sọ̀ yé mi máa kí nìdí?
Kò ṣe. Ṣùgbọ́n pé ọ̀rọ̀ kan wà nílé yín tó máa ń ṣe fáwọn ọlọ́mọge tó bá fẹ́ ní ọkọ. Ẹgbà ló máa fi ń ṣe orúkọ òun àti ọkọ tó bá fẹ́ fẹ́, òun ló máa fi ń ṣe nítorí kó má bàa tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀. Tó bá tiẹ̀ wá tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ tó bá sá lọ, àfi tó bá padà wá, tó bá wá tún bá kó tó lè ya òun àti ọkùnrin yẹn ni ó lè fi ní ọmọ láyé. Kàjẹ́ bẹ́ẹ̀ kò lè bímọ.
Màámi, tí n bá gbọ́ yín yé dáadáa ń sìn, ó túmọ̀ sí wípé táǹtí mi bá tẹ̀ fẹ́ ọkọ yẹn fún àìmọye ọdún, kò lè lóyún fún débi tí ò bímọ.
Kò lè lóyún, bẹ́ẹ̀ sì ni kò lè bímọ.
Bọ̀dá Àlí náà ò lè fẹ́ yàwó débi tí ò bímọ.
Kò lè fẹ́yàwó mi, kò dẹ̀ lè bímọ. Ayé tí ẹ ti ń pààrà bí wípé kájọ ká wá yà òun àti ọmọ mi, wípé àsìkò àti fẹ́yàwó mi ó ti ń tó bọ̀ fóun.
Màámi, màámi, ohun tẹ́ fi bínú yín ṣe. Àǹtí mi wò wípé ẹ̀yin nìkan lẹni tó ń lè wá fọ́rùn. Àwọn Yorùbá sì lọ sọ pé ọmọ ẹni kì í burú títí ká lè fẹ́ kò bàjẹ́. Ẹ bá tiẹ̀ ní sùúrù lọ́jọ́ yẹn kẹ́ gbọ́ nǹkan táǹtí mi fẹ́ sọ. Ẹ fi bínú fùfù, ẹ fi ba nǹkan jẹ́, ẹ wo bí tẹ́jú ó já sínsìn.
Mo sì fi ìbínú mo fi faṣọ ara mi ya. Abẹ́rẹ́ ayé mi lóde.
Mo rò pé àwọn abiyamọ bíi tiyín tó bá máa ń bínú tó kí ní sùúrù láti gbọ́rọ̀ lẹ́nu ọmọ, wọ́n á fi tiyín yìí kọ́gbọ́n láti má lè máa ṣe lóyè.
Ilé ayé ò péjì, Èdùà tó láyé ń lọ lọ́run. Òpin sábàbí fẹ́ dá ọ̀tọ̀ọ̀tọ̀, ó fi kòǹgẹ́ sókè lè sí. Ó ti ní bẹ́ẹ̀ kó wá, ọjọ́ ire ènìyàn òun ló mọ̀.
Ẹ̀wọ̀n mọ́mì wà ń bẹ̀ ọ́, ara wọn ò yá. Sátìgbà tẹ́tí wà ń bíbá ẹnìkankan rí yẹn, ẹnìkankan gbà ẹgbà ẹgbà borí, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ.
Ah! Ìwọ rèé, ará Èkó, ẹ ti lọ wájú ní gbangba ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní gbangba ní kọ̀rọ̀, kò má síbi tójú Ọlọ́run ò tó o. Ní gbangba ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní gbangba ní kọ̀rọ̀. Ẹ ti lọ wájú, kò má sí ohun tójú Ọlọ́run ò tó o. Ẹ ti lọ wájú.
Àmínú, kí ló ṣe ọmọkùnrin yẹn?
Àǹtí mi, irun kún àsọyà, ẹ tún lè mọ̀ pé wèrè ni.
Ọ̀ má ṣe o.
Ẹ tún kànú ẹ, ẹ bá má kànú ẹ. Ohun tó ṣe fún yín lọ́jọ́ kìíní àná lọ́jọ́ ìgbéyàwó yín tó sọjọ́ ayọ̀ yín di ọjọ́ ìbànújẹ́. Àìmọye ìdílé ló ti ṣe bẹ́ẹ̀ sí. Ó ṣe bẹ́ẹ̀ fún àǹtí títí tí wọ́n ṣe ìyàwó ẹ̀ tí wọ́n gbé lọ sílé anigilájẹ́. Ìyẹn bá gégùn fún un.
Títílayọ̀, ó ti tó. Má sunkún mọ́, ó ti tó.
Mi ò sunkún, mi ò sunkún. Èmi fẹ́ pé mi ò mọ ọkùnrin kankan tó tó jà ilé ọjọ́ ìgbéyàwó mi. Mo dúró lórí àṣẹ ìyá àti bàbá. Olóògùn kan wá fẹ́ bẹ́ẹ̀ jẹ́ mí níṣu. Ó wá sọ ọjọ́ ẹ̀yẹ mi, ọjọ́ ìbálẹ̀ mi, ó sọdọ̀ ohun ẹ̀tẹ́, ohun àbùkù. Alálẹ̀ ò ní gbọ́ o. Ọlọ́run tó dẹ̀ ṣẹ̀dá mi ń gbọ́ o. Ẹni tó ṣòro eléyìí fún mi, òun náà máa padà dé ohun àríbanújẹ́ fún ìyá àti bàbá ẹ̀ àti gbogbo àwọn ẹbí ẹ̀ pátákó.
Àmín.
Á bùrìnbùrìn, á jó mùkẹ́mùkẹ́, kò ní nísinmi ní ọjọ́ ayé ẹ̀.
Àṣẹ.
Nítorí pé ibi ojú omi ò kì í nísinmi. Èyí tí mo dẹ̀ wí lálẹ́, ẹlẹ́dàá mi àfàṣẹ sí.
Àṣẹ, ṣorí ètò iṣẹ́ yẹn, àrò àárọ̀ mọ́.
Ah! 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 Ah!
Má ṣe o. Ṣé ó rò pé gbogbo orí ló ṣe é yàn jẹ ni? Ṣé nígbà tó ti ṣe tèmi tó mu jẹ, ṣó yẹ kó tún ṣe mí?
Àǹtí mi, ẹ ń kàánú ẹ nìyẹn, ẹ bá má kàánú ẹ. Ọ̀rọ̀ ẹ dàbí òwe àwọn àgbà tó sọ wípé ẹni tó tafà sókè tó yí dóborí bó ba yóò bá rí ibo ló fi Ọlọ́run ṣe. Ẹ má kàánú ẹ, ẹ jẹ́ kó máa bá ayé rẹ̀ sí ọwọ́ ẹ̀ lóúnjẹ. Ẹ wọ ẹ dá sọ́bojú dáadáa, ẹ jẹ́ ká máa lọ. Mami, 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 àǹtí mi ti dé, àǹtí mi Zainab. Àǹtí mi, mami, okay.
Mami.
Zainab, wà báyìí ẹ.
Ma. Mami mi ni Zainab, mi ò kú.
Ṣé bí wọ́n sọ fún wa pé ó kú ni?
Mami, mi ò kú. Mi ò kú. Àdàbí ọgbọ́n ni kí n lè mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi sí. Nígbà tí mi mọ̀ bí n ṣe máa padà wálé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, mo ti wá rí dájú pé ìyá abiyamọ àtàtà tó nífẹ̀ẹ́ ọmọ nìyí.
Ah, Zainab, báwo ni o ṣe máa bímọ tí mi ní nífẹ̀ẹ́? Mo nífẹ̀ẹ́, àmọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi ni mo jẹ̀bi. Nítorí ìgbà tọ́rọ̀ rú ẹ lójú tó foró bójú wá bá mi, ṣé mo yẹ kí n lè ṣàlàyé fún ẹni wípé nǹkan tó ń wá lọ ṣòkòtò ó wà lápò ṣòkòtò ẹ? Ṣé bí ẹ̀gbà tí wọ́n fi ṣètùtù fún ìwọ àti ọkọ Àlí níjọ́sí
Ṣé bóun ló yẹ kí n mú kí n yà ló bá tán. Ṣé èyí ló fa ìrọ́mọbí mi? Anyway, mami, kó lóun ṣàbà mi gbé yín dìde lórí àkéte àìsàn kí ẹ lè fi gbádùn jẹun ọmọ bí bàbá mi ò tiẹ̀ ṣe lè dúró. Mami, ẹ wò, ẹ má ṣèyọnu, Ọlọ́run máa bá mi fún yín lálàáfíà. Ọlọ́run ti rí pé mi ò jẹ̀bi, ó dẹ̀ ti fi ọkọ alálùbáríkà dá mi lọ́lá. Ilé aláyọ̀ ni mo wà báyìí, mami. Bẹ́ẹ̀ni.
Orí ẹlẹ́dàá mi ò máa ṣe máa dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ o. Ọlọ́run sì ní bàdùnú ẹ jẹ́. Àárín ìwà àtọkọ ẹ náà ìṣù èṣù níyà yín. Àṣetánì ò ní sókò bànújẹ́ sáàrin yín.
Àmín, àmín, àmín. Ẹ pẹ̀lẹ́ màmí, kọ́nà fún mi fún yín lálàáfíà.
Zainab, ọmọ aládìkún, ọmọ àdìkún ara làwẹ̀, ìwọ ni mo ṣáà máa bẹ̀ kó jọ kó dáríjì mí.
Mi ẹ̀ṣẹ̀ mi.
Nítorí pé àwa òbí, àwa ni olùkọ́ àkọ́kọ́ fún àwọn ọmọ wa. Tí ọmọ kọ́kọ́ mọ̀ ní abẹ́ ayé yìí, tí ọmọdé bá ṣe rere ní ọwọ́ àwọn òbí ni. Tọmọdé bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ọwọ́ àwọn òbí ni. Òun náà máa fi ń sọ wípé èyí tó bá dára òun ni ti bàbá, eléyìí tó bá kù díẹ̀ káàtó tàwa ìyá ni. Eléyìí náà á wá jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn obìnrin ẹgbẹ́ mi tó ń jábí àmọ́ ayé, nítorí táwọn ọmọ wa bá gbé ọ̀rọ̀ wá bá wa nílé, ó yẹ ká lè fi sùúrù ká fi tọ́ wọn sọ́nà ni, kí wọ́n lè mọ ẹ̀tọ́ yàtọ̀ sí èèwọ̀. Torí náà gbogbo abiyamọ ayé, iṣu ọmọ jiná fún wa o. Ẹ jẹ́ ká máa ní sùúrù ká máa fi tọ́ àwọn ọmọ wa ni. Ìwọ̀nba díẹ̀ ní tọkùnrin, tàwọn obìnrin gangan gangan ní kókó. Zainab, ìwọ ni màá bẹ̀ kó jọ kó dáríjì mi.
Mami.
Ẹ̀gbà ọwọ́,
Mami. Mami.
ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkúkọ ọ̀run, ọ̀tọ̀ ṣàlẹ̀ gbà
Ó ti tó.
Èyíkéyìí tó lè jẹ́ o, kó má ṣe
Mummy jìyà púpọ̀ lórí àwọn ọmọ. Ìgbà tó wọ́n yẹ kó máa jẹ́ ọmọ, ikú wá yọwọ́ wọn láwo. Àdúrà mi ni pé kí Ọlọ́run bá mi tẹ̀ wọ́n sí afẹ́fẹ́ rere.
Àmín,
àmín, àmín, àmín.
Ó dé ní òkú ọlọ́mọ kì í sùn ọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ojú wa kò wá tọ́jú èmi àti Àmínà àbúrò mi. Mo rúre o. Ọlọ́run jẹ́ kí n sùn láyọ̀.
Àmín, àmín, àmín.
Nǹkan tó yẹ kó máa ṣe náà ni. Àdúrà ló yẹ kó máa gbà. Ṣùgbọ́n.
Ó mà ṣe o, àsìkò tó yẹ kí ìyá yìí jẹun ọmọ ní kú wa mú wọn lọ.
Tìmílẹ́yìn, ìwọ ọkùnrin ló tún sọ̀rọ̀ báyìí. Nígbà tí ìwọ tún sọ báyìí, kí ló fẹ́ kí Zainab tún máa ṣe? Tí kú bá ti dé, ó dé nìyẹn o. A lè dínkù lọ́wọ́ kó má ṣiṣẹ́ ọwọ́ ẹ o. Àdúrà wa nísìnyí pé kọ́lọ́n ṣáà kàn foríjì wọn.
Bẹ́ẹ̀ ni, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mọ́mì pẹ́ láyé, wọn ò kú léwe, wọn ò dẹ̀ ya wèrè, wọ́n tún fọmọ sáyé lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Zainab, Zainab.
Ro condition tó wà o.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà mọ gbogbo wàhálà tá a ṣe kó tó ní oyún yìí o.
Ó ti tó. Ẹ ráwọn ọ̀dẹ̀, àwọn òpònú. Ẹ̀yin tẹ lójú tẹ́ ẹ̀ fi ríran, ẹ̀yin olójú má kọlugi lásán lásán yìí. Ṣé bí ìyá yín rè lápò ọ̀tún Elédùà yìí, ìyá yín rè lọ́rùn rere tó jókòó, tó ń jẹ, tó ń mu. Ìgbádùn yìí pọ̀. Ẹ̀yin ló kù kẹ́ ẹ̀ múra, ẹ̀yin ló kù kẹ́ ẹ̀ múra. Ìyá yìí ti gòkè odò káfárá tó já, ẹ̀yin ló kù kẹ́ ẹ̀ múra. Wọ́ọ́bì.
Irú wèrè abàmì wo lélẹ̀?
Èmi ń lóko tèmi o.
Irú àbàmì wèrè wo lélẹ̀?
Ṣé bọ́mọkùnrin tí mo sọ fún ẹ pé ó sọjọ́ ìdùnnú mi jọjọ́ ìbànújẹ́ nìyẹn? Lẹ́yìn tó ṣe irú ẹ̀fẹ́ lómi iná yà ní wéré.
Ọmọkùnrin.
Ó tí ẹ gbàgbé. Ò lè gbàgbé. Ní gbangba ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní gbangba ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní gbangba ní kọ̀rọ̀, kò sí ohun tójú Ọlọ́run ò tó. Ní gbangba ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní gbangba. Ní gbangba ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní kọ̀rọ̀, ní gbangba ní kọ̀rọ̀.
Ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkún ọrùn.
Wáàsí ńlá gbà ní ọ̀rọ̀ wèrè jẹ́ fún wa ṣá. Àṣé lóòótọ́ ni pé kò sí nǹkan tí wọ́n máa ṣe láyè tí ò ní kẹsàn-án ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kọ́lọ́n kó ṣàkọ wa níwá o. Ẹ já lọ, ẹ já lọ.
Ẹ jẹ́ kó lọ tán tí.
Ẹ já lọ, ó ti lọ.
Ti lè bẹ̀rù jù.
Ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọwọ́, ọ̀tọ̀ làkún ọrùn, ọ̀tọ̀ ṣálẹ̀ ẹ̀gbà ọwọ́, èyíkéyìí tó lè jẹ́, ó má ṣe ní
Ọ̀rẹ́ mi, ojú ẹ̀ má rí mẹ́wàá o. Ah, ó ga o.
In fact, mọ́mí, ojú yín rí tó o.
Ọ̀rẹ́ mi, ṣó ti wá rojú ayé báyìí? Ṣó ti rí pé bí ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n ṣe fi ojú dúdú, wọ́n ṣe fi gbàgbé sí ayé ọmọ wọn jẹ́ nìyẹn lórí ìgbàgbọ́ tán ní sí àṣà wa ni. Ìwọ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi yẹn, ṣó mọ̀ pé lórí àṣà wa náà ni? Àmọ́ wá gbọ́ mi yé o, kì í ṣe wípé mò ń kó àṣà wa dànù o. Àmọ́ ohun tí mò ń sọ fún ẹni wípé aṣọ ìgbàlà ń dá fúngbà, báyé bá ṣe yí ló yẹ ká máa báyé yí. Ayé ta wà yìí, ayé ọ̀làjú ni. A wá gbọ́dọ̀ torí àìmọ̀kànmọ̀kàn ká dàgbé sí ayé àwọn ọmọ wa rú. Àwọn àṣà kan wà tá ti ń bá bọ̀ látẹ̀yìnwá, tẹ́ pé ńgbà táyé dayé ọ̀làjú yìí tó yẹ ká ti kó nínú ẹ̀ dànù. Torí àwọn ọmọ tá bí láyé ìsìn, gbogbo nǹkan wọn kíákíá ló ń ṣe. Mo wá fẹ́ kó mọ̀ pé Ọlọ́run tó dá oníkálukú wa, ó ti ṣètò ayé oníkálukú bó ṣe máa rí. Nígbà tí Ọlọ́run ṣẹ̀dá bàbá ńlá wa Ádámù, ó wá fi ìyá ńlá wa Àwáwù, ó fi tìlẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Eléyìí ló fi yé wa wípé Ọlọ́run ti ṣètò ayé ọkọ àti aya kọ̀ọ̀kan bọ̀ látòdì ọ̀run gbà tó ń bọ̀ wá sílé ayé. Kò wá yẹ kó wá da ayé ìsìn ká máa sọ pé ọmọ wa gbọ́dọ̀ fẹ́yàn kan, kò gbọ́dọ̀ fẹ́yàn kan. Àdúrà la máa fi tì í nídìí fún wọn. Ọ̀rẹ́ mi, mo fẹ́ kó rántí pé Tẹ́mi ò kì í ṣọmọ kékeré mọ́ o. Jẹ́ kó fẹ́ni tó wù ú o. Ó mọ̀ wípé gbogbo ibi tí ìfẹ́ bá wà kò ń sí àléébù. Àmọ́ ibi tí ò bá sì fẹ́, gbogbo àléébù oríṣiríṣi la máa máa rí níbẹ̀ o. Ọ̀rẹ́ mi, abó ti gbà nǹkan kan lọ́wọ́ ṣífù tó fẹ́ fọmọ fún mi.
O ṣé ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ló sọ. Àmọ́ èmi ò gbowó lọ́wọ́ ṣífù. Èmi kàn fẹ́ kíbẹ̀ jẹ́ ibùjókòó ayọ̀ fún ni, kí ṣífù fi owó tún ilé ayé ẹ̀ ṣe. Àbí wọ́n ṣàníran mẹ́ta kì í tòṣì.
Ṣé ẹ̀ gbọ́rọ̀? Wọ́n níran mẹ́ta kì í tòṣì. Torí ẹ̀ ló ṣe fẹ́ fọmọ fọlọ́wọ́. Ṣé o ti gbàgbé pé ilé olówó ọgbà wèrè ni? Ilé ọlá níyọnu. Bóyá ló mọ̀ yìí pé ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹlòmíì ó lẹ́gbìn. Èmi ò sọ pé ti ṣífù o. Àmọ́ á láti farabalẹ̀ ká tó sọ pé à ń jẹ́ kọ́mọ wá fẹ́ èèyàn kan. Ìwọ gẹ́gẹ́ bí òbí, àdúrà ló máa fi ràn án lọ́wọ́. Wàá fa ojú ẹ̀ mọ́ra, wàá máa bá sọ̀rọ̀ ìṣítí, wàá máa kọ́ bó ṣe máa gbé ẹsẹ̀ tí ò ní ṣe ẹsẹ̀ gbé. Ọ̀rẹ́ mi, ṣọwárí tèmi ni wípé mo fẹ́ kó fi Tèmídayọ̀ lọ́rùn sílẹ̀ o. Kó jẹ́ kó fẹ́ni tó wù lẹ́mìí.
Mọ́mí, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Ọlọ́run á ṣe yín lágbàkalẹ̀ o.
Àmì tèmi. Kí ìjímèrè tiẹ̀ náà kó ṣọ́gìgùn, kó bá má gùngì aládì. Lóòótọ́ olóòótọ́ tí ń bẹ láyé òpógùn o. Ṣìkàṣìkà ò mọ níwọ̀n ẹgbẹ̀fà. Ṣó wá rí àwọn ọkùnrin tó wà láyé yìí?
Olóòótọ́ nu wọn ò wọ́pọ̀. Ṣó wá rí, kì í ṣe aláboyún nìkan ló yẹ ká máa ṣàdúrà fún. Ẹ̀yin ọmọ wa igan pàápàá, ó yẹ ká máa fàdúrà ràn yín lọ́wọ́ pé kọ́lọ́ Elédùmarè kó jẹ́ kẹrù re kẹsọ̀ re. Ẹ ti wá rù báyìí o, kọ́lọ́ ń jẹ́ kẹrí ibi re sọ sí. Kọ́lọ́ Elédùmarè kó fi ẹsẹ̀ yín kó fi mọ̀nà ayọ̀ tì yín. Kọ́lọ́ ẹlẹ́dàá àwa òbí yín kó má jẹ́ kẹ́ ṣi ẹsẹ̀ gbé.
Àmín o.
Ṣó wá rí yẹ kò ń ṣe oníjẹ o, má rí yẹ gẹ́gẹ́ bí ọ̀tá ẹ o. Gbogbo bó ṣe máa dáa fún ẹ tó máa rọ ìyá ẹ náà lọ́rùn, òun ló ń ṣọ́nà ẹ̀ fún ẹ. Kó wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run àkọ́ yín mọ̀ ṣe o. Sórí ìwé mímọ́ sọ wípé bọ̀wọ̀ fún ìyá àti bàbá ẹ̀ kọjú ẹ̀ kó lè pẹ́ lórí ilẹ̀. Kì í ṣe òbí tó bí ẹnìkan o, àti gbogbo ẹni tó bá ju ẹ lọ pátápátá. Ẹ̀ ní ṣìṣe o.
O ṣé ọ̀rẹ́ mi, Ọlọ́run ò ní yà wá, á jọ wà pẹ̀lú mi.
Ẹ ṣe gan.
O ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́ o. Ah, mi bínú sí ẹ, mi bínú sí ẹ. Nígbà bá bínú sí ẹ, ta ni mo tún máa gbẹ̀bẹ̀?
Ọlọ́run àkọ́ yín mọ̀ ṣe, ẹ̀ ní ṣì Ọlọ́run àkọ́ yín mọ̀ ṣe.
Má gba lẹ́sìn ni lọ́wọ́ onílé kejì, àgbà tó jìn sí kòtò kọ́ ara yòókù lọ́gbọ́n. Àṣà àtọ́jú dúdú onílẹ̀gbẹ̀yàn bá fẹ́lẹ̀ sí. Ẹni akọrẹ mọ́ kò ní ṣàìríre, bó ti wù kó òrùn mú tó. Sọmọ ayọ̀ dúdú bí ó tilẹ̀ pọ̀, òbí ẹ má fẹ̀rù lé ọmọ fẹ́kùn, èbí má pa ní dípò ayọ̀. Ẹ má gba lẹ́sìn ni, má gba lẹ́sìn ni lọ́wọ́ onílé kejì, àgbà tó jìn sí kòtò kọ́ ara yòókù lọ́gbọ́n. Àṣà àtọ́jú dúdú onílẹ̀gbẹ̀yàn bá ò fẹ́lẹ̀ sí. Bọ́gbọ́n délẹ̀ kẹjẹ́ akọ, ọ̀pọ̀ ọ̀nà ló wọlé ṣàṣìṣe, bá ò fẹlẹ̀ tó àfọ́ lójú, ariwo gbà mí ò àbá má ti ké, bí ò sáyè farabalẹ̀ òbí sọ́mọ, ẹ̀yà rọra ṣe. Má gba lẹ́sìn ni lọ́wọ́ onílé kejì, àgbà tó jìn sí kòtò kọ́ ara yòókù lọ́gbọ́n. Àṣà àtọ́jú dúdú onílẹ̀gbẹ̀yàn bá ò fẹ́lẹ̀ sí. Má gba lẹ́sìn ni lọ́wọ́ onílé kejì, àgbà tó jìn sí kòtò kọ́ ara yòókù lọ́gbọ́n. Àṣà àtọ́jú